Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùn bí àjírí bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọdún súnmọ́ wa, àwa náà súnmọ́ ọdún láṣọba mi aláwùrábí àmàpéjú pèsè ṣe ni lágbọ́rọ̀ lọ́run. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń gbòyọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kì í fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹnu ọlọ́fà láti ń gbọ̀mùtà o.
Mo kí wa pé àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mi kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbẹ̀gà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Òní ní ọjọ́ Ajé, mo ní àárọ̀ ajé jẹun, àárọ̀ ajé mu, àárọ̀ ajé náà, àárọ̀ ajé lò, ajé ògúnlùsọ àfọ̀dẹ̀dàbà tí àfiṣe ibùgbé o. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ tí wọ́n bí a ṣe máa ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Orúkọ tèmi ò yípadà, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rọ àjọ ìṣọ̀kan ECOWAS wípé kí wọ́n mú ìwà kan lókùnkúndùn o, kí wọ́n sì gbógun ti ìwà ìdìtẹ̀gbà ìjọba èyí tó fẹ́ dàbí wípé ó fẹ́ dabarú àwọn nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwà kan wo ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kí àwọn aráabí yìí ṣe àmúlò? Lẹ́kùnrẹ́rẹ́ gbọ́ láàárọ̀ òní.
Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má ṣe ṣe iyèméjì lórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu o, nítorí pé èrò rere náà ni ó ní fún orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ adájọ́ àgbà alábòjútó fún ètò ìdájọ́, ó ti bọ ẹnu àtẹ́ lu àwọn aṣòfin o wípé wọn kò nílò àwọn ọlọ́pàá láti máa tẹ̀lé wọn àbí kọ̀wọ́ rìn káàkiri. Kí ló rí tó fi sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn ẹgbẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀.
Ẹ wá gbọ́ eléyìí o, àwọn kan ní ìpínlẹ̀ Èkó tí wọ́n jẹ́ Yorùbá ronú, wọ́n ti ránṣẹ́ ńlá sí gómìnà Babájídé Sanwó-Olú látàrí bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ ètò òṣèlú wọ ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú yíyan bàbá ọlọ́jà ní ìpínlẹ̀ Èkó. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ má jẹ́ kí n tàn yín o, ṣé rí gbogbo àwọn olùṣọ́ àgùntàn eléyìí tí wọ́n bá ti sọ fún àwọn ọmọ ìjọ wọn wípé ẹ lọ dira pẹ̀lú ògùn abẹ́nú gangan, ẹ má jẹ́ kí n tàn yín, ẹlẹ́bọ ni wọ́n. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ìjọba ìpínlẹ̀ Kwara mà ti jáde ṣe àfọ̀mọ́ lórí fọ́nrán kan èyí tó ń rìn káàkiri tí wọ́n fi sọ di mímọ̀ wípé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ìjọba ó ní nǹkan pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kwara. Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Kí ló mú kí ìjọba náà jáde lásìkò yìí? Lẹ́kùnrẹ́rẹ́ gbọ́ láàárọ̀ òní. Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa ṣe bẹ́ẹ̀ mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, tá a bá dé ẹ máa láǹfààní láti máa gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038.
226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ibi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni ó máa sọ̀rọ̀ kan níbi ìpàdé àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ ìṣọ̀kan, ìyẹn ECOWAS, ní ilẹ̀ adúláwọ̀. Àná ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rọ àwọn aṣíwájú, àwọn olórí wọ̀nyí lórí àwọn ọ̀rọ̀ ìkọlù tó fẹ́ máa di gbọ́mọgbọ́mọ ní ilẹ̀ adúláwọ̀ tó sì fẹ́ máa ṣe ìpalára fún ìṣèjọba àwarawa. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe àpèjúwe irúfẹ́ ìwà ìdìtẹ̀gbà ìjọba èyí tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè olómìnira Benin Republic, gẹ́gẹ́ bí èyí tí ó gba àkíyèsí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí igbákejì rẹ̀ Kashim Shettima ṣojú fún níbi ìpàdé náà ni ó ti kọ́kọ́ sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, gbogbo wa gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan láti gbógun ti ìwà èyí tí a mọ̀ sí ìdìtẹ̀gbà ìjọba ní ilẹ̀ adúláwọ̀ àbí ìwà ìgbésùmọ̀mí, kí àwọn ìjọba lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè kí wọ́n lè ṣe dáadáa. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mú ẹnu bà ọ̀rọ̀ ètò ààbò oúnjẹ àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú wíwọlé jíjáde ní orílẹ̀-èdè kankan ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀, ẹ jẹ́ ká jọ ṣe àwọn nǹkan kan kó lè ní ojútùú ní ilẹ̀ adúláwọ̀. A kò gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn kan kí wọ́n wá dàbàrú ìṣèjọba àwarawa mọ́ wa lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yànnàná ipò tí ó wà lásìkò yìí nípa ti bí nǹkan ṣe dé dúró lórí ọ̀rọ̀ ti àjọ ECOWAS, gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn olórí wọ̀nyí lọ́lọ́kan òjọ̀kan wípé ẹ wò ó, ọjọ́ iwájú orílẹ̀-èdè ẹnìkankan wa ó wà lọ́wọ́ wa o, a kò gbọ́dọ̀ gbàgbé ibi tí àjọ ECOWAS ti ń bọ̀ láti ṣe àṣeyọrí nípa ti àwọn nǹkan tí a gbé dání. Ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, ó ní kí àwọn olórí orílẹ̀-èdè lọ́lọ́kan òjọ̀kan kó wà ní ìṣọ̀kan, kí wọ́n sì máa gbógun ti ohun tó lè fa ìdìtẹ̀gbà ìjọba ní orílẹ̀-èdè wọn. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má ṣe ṣe iyèméjì o lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa àwọn ètò rere eléyìí tí ó ní fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Alága ẹgbẹ́ òṣèlú náà tìpínlẹ̀ Èkó, Olùṣọ́àgùtàn Cornelius Ọ̀jẹ̀lábí náà ló sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ ọdún Kérésì ti ẹgbẹ́ òṣèlú náà ẹlẹ́ẹ̀kẹta eléyìí tó wáyé lálẹ́ àná òde yìí. Bákan náà, àjọ akóròyìnjọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ṣàlàyé wípé àkòrí ètò náà ni wọ́n pè ní Prince of Peace, ọmọ aládé àlàáfíà, eléyìí tó wáyé ní sẹkítẹ́rìàtì lágbègbè Ọgbà nípìnlẹ̀ náà. Bákan náà, Ọ̀jẹ̀lábí, ẹni tó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti so okùn ṣòkòtò wọn kó le lásìkò àwọn ìdojúkọ yìí, ó sì tún sọ di mímọ̀ wípé àwọn èrò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó jẹ́ òtítọ́ tí ó sì kọjá iyèméjì. Ó ní àwọn fi ẹ̀mí ìmoore gbóríyìn fún àwọn ètò rere etí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú kí orílẹ̀-èdè Nàìjíríà kó jẹ́ orílẹ̀-èdè ààbò àti àṣeyọrí fún gbogbo ènìyàn láti gbé láìsí ìbẹ̀rù tàbí ìfòyà kankan. Bákan náà, ó ní àwọn dúpẹ́ fún ìfarajìn rẹ̀ sí ìṣọ̀kan àpapọ̀, ètò ọrọ̀ ajé eléyìí tó ń lọ gerege àti ìgbáyégbádùn gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní eléyìí náà ló jẹ́ ìṣíniníyè tó tọ́ fún àwọn láti túbọ̀ ṣa àwọn akitiyan àwọn fún ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè. Ó tún ṣàfikún wípé ìdarí ẹgbẹ́ òṣèlú náà ti ìpínlẹ̀ Èkó eléyìí tí Gómìnà Babájídé Sanwó-Olú tó ń darí náà ni ó fira rẹ̀ jìn láti dáàbò bo ẹ̀mí àti dúkìá nípínlẹ̀ náà. Ó ní ìpínlẹ̀ Èkó wà lálàáfíà, yóò sì túbọ̀ jẹ́ ibùgbé àlàáfíà fún gbogbo àwọn olùgbé, àwọn àlejò àti àwọn arìnrìn-àjò. Lákòótán, Ọ̀jẹ́lábí ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kó ipa tiwọn láti mú kí orílẹ̀-èdè yìí dàgbàsókè. Nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alábòjútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe tako àwọn nǹkan kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gbé síta ṣáájú. Ó tún ṣe àtìlẹ́yìn fún irúfẹ́ ìgbésẹ̀ náà ní apá ibìkan. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mutalubi Adébáyọ̀, alábòjútó fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí, ni ó ti sọ di mímọ̀, ó sì tẹnumọ́ wípé ṣe rí àwọn aṣòfin lọ́lọ́kan òjọ̀kan, wọn kò nílò àwọn ọlọ́pàá tí wọn yóò máa tẹ̀lé wọn lẹ́yìn káàkiri, gẹ́gẹ́ bó ṣe fi èsì sí ìpinnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gba àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn ènìyàn jàǹkànjàǹkàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Adébáyọ̀ sọ di mímọ̀ pé àwọn adájọ́ nìkan ni wọ́n yẹ lẹ́ni tí ọlọ́pàá yóò máa tẹ̀lé ní gbogbo ìgbà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé táwọn aṣòfin yìí tí wọ́n bá nílò àwọn ọlọ́pàá, kí wọ́n lọ dá tiwọn sílẹ̀ tó jẹ́ aládàáni, kí wọ́n sì lọ fi orúkọ sílẹ̀. Ó sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni ó ti ṣe àpèjúwe iṣẹ́ ti àwọn adájọ́ sí ti àwọn aráabí yìí. Ó ní ẹ wò ó, àwọn adájọ́ wọn yàtọ̀ sí àwọn aṣòfin o, wọ́n yàtọ̀ sí àwọn ènìyàn tí a mọ̀ sí VIP. Látàrí iṣẹ́ tí àwọn adájọ́ gbé dání ló jẹ́ kí wọ́n yàtọ̀. Àwọn nìkan ni wọ́n yẹ lẹ́ni tí wọ́n yan ọlọ́pàá tì nítorí iṣẹ́ tí wọ́n gbé dání. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé kí làwọn aṣòfin ṣe, ó ní wọn kò ṣe kankan, wọ́n kàn wọ́n bẹ̀ kí wọ́n máa gbowó. Wọ́n tún wá sọ wípé àwọn nílò ọlọ́pàá. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ fún wọn o, kí wọ́n lọ sí iléeṣẹ́ ààbò aládàáni, kí wọ́n lọ gba àwọn ẹ̀ṣọ́ ààbò aládàáni lápàbẹ̀. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe sọ di mímọ̀, ó wà ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú ní ètò paláṣẹ fún ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ìpè yá gbogbo wọn pátápátá, ẹ kó wọn kúrò lẹ́yìn àwọn aráabí yìí kí wọ́n lè gbájúmọ́ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí gbogbo wa ṣe ń wá ojútùú sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní láti gbà náà ni àwọn aṣòfin yìí ti ń kọminú lórí ìgbésẹ̀ náà, tí wọ́n sì ń ké wípé ẹ̀mí wa ó wà nínú ewu tí wọ́n bá gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹni tí ń ṣe alábòjútó tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa ti ètò ìdájọ́ ló ti sọ dímọ̀ pé kí ni wọ́n nílò ọlọ́pàá fún, wọn ò nílò rẹ̀ tó àwọn adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìpè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ náà ni mo wà báyìí o. Wọ́n ní ó ti gba ìdàgbàsókè ńlá lópin ọ̀sẹ̀ yìí pẹ̀lú àtìlẹ́yìn àwọn ẹgbẹ́ àwùjọ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Níbẹ̀ náà ni a ti rí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Ohanaeze àti ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ti Arẹwà. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé láti bí ọdún 10 sẹ́yìn náà ni ìjíròrò ti wà lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà sì ni ìbẹ̀rù wà wípé ó ṣeé ṣe kí àwọn gómìnà kí wọ́n máa lo àǹfààní náà fún àǹfààní ara wọn nìkan. Bákan náà, ẹ má gbàgbé wípé ní ọjọ́ 15 oṣù kejì ọdún 2024, ìyẹn ọdún tó kọjá yìí náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìpàdé pẹ̀lú àwọn gómìnà ìpínlẹ̀ ní olúùlú lẹwa Àbújá. Níbẹ̀ náà ni wọ́n ti jíròrò lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, tí wọ́n sì jẹ́ wípé ìjíròrò wọn náà ni ó ti fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan balẹ̀. Bákan náà ni àwọn alẹ́nulọ́rọ̀ kan ni wọ́n ti ké gbàjarè síta wípé orílẹ̀-èdè Nàìjíríà kò yẹ láti ní ọlọ́pàá ìpínlẹ̀ o, tí wọ́n sì fi ìbẹ̀rù hàn lórí àwọn gómìnà. Ní báyìí, nínú ìfọ̀rọ̀wérọ̀ kan, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Ohanaeze àti ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Arẹwà ni wọ́n ti fọwọ́ sí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ o. Wọ́n sì sọ di mímọ̀ wípé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ yìí náà ni wọ́n lè ṣèrànwọ́ láti gbógun ti àwọn ìdojúkọ ìṣòro ètò ààbò eléyìí tá à ń kojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà fọjọ́ pípẹ́. Akọ̀wé ìpolongo àpapọ̀ fún ẹgbẹ́ àwùjọ nílẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re, ìyún Járe Àjàyí náà ni ó ṣàlàyé wípé ìbẹ̀rù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí òun gan ó tó lọ́tọ̀ o fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, pé kí wọ́n má ro ti ìbẹ̀rù àwọn ènìyàn lórí àǹfààní eléyìí táwọn gómìnà tí wọ́n lè gbé lórí ìdásílẹ̀ ọlọ́pàá. Ó ní táwọn gómìnà bá nílò ọlọ́pàá, bá nílò ètò ààbò, tí wọ́n bá rí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, ó ní wọ́n máa gba àwọn ikọ̀ ológun. Ó ní kí wọ́n má rò tẹ́lẹ̀ yìí ibi kan ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ni o. Bákan náà, Afẹ́nifẹ́re ó tún wá ké sí ìjọba àpapọ̀ láti lépa àwọn agbésùmọ̀mí o. Ó ní gbogbo ọ̀nà tí wọ́n bá mọ̀ ní kí wọ́n ṣe gbogbo ọ̀nà náà láti lépa àwọn agbésùmọ̀mí. Lákòótán, àwọn ẹgbẹ́ àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà yìí wọ́n tún wá sọ di mímọ̀ wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n ṣètò ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí Kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wò ó, wọ́n ti ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Èkó. Àwọn ẹgbẹ́ Yorùbá kan ní tí wọ́n orúkọ wọn jẹ́ Yorùbá Ronú Leadership Forum ni wọ́n ti ké sí gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó wípé kí ló ń dúró ṣe, kó tẹ̀síwájú láti já ewé oyè ọlọ́jà ti ìlú Èkó, kó jalè ẹni tí wọ́n ti yàn, tí wọ́n ti dìbò yàn, ìyẹn ọmọọba Abíọ́lá Kòsọ́kọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ Yorùbá Ronú fi léde wípé mà ti tó bí ọdún 4 báyìí tí wọ́n ti yan ẹni yìí wípé òun ló tọ́ sí ipò náà, ṣùgbọ́n àlọ́lárí a kò rí àbọ̀, a kò rí nǹkan kan láti ọ̀dọ̀ gómìnà láti bu ọwọ́ lù pé kí Kòsọ́kọ́ kó lọ di ipò náà mú. Eléyìí ló wá mú kí ẹgbẹ́ Yorùbá Ronú wá fi ọ̀rọ̀ léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ wọn wípé ẹ wò ó, eléyìí ó ń dabarú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìlànà ti Yorùbá o, èyí tí a fi ń yan àwọn ènìyàn sí ipò kànrìnkànrìn ní ilẹ̀ Yorùbá, àti wípé wọ́n fura wípé wọ́n ti ń ti ọwọ́ òṣèlú àbí ọwọ́ ìjọba bọ inú kinní yìí, ó sì lè fẹ́ ṣe bẹ́ẹ̀ dàbàrú ìlànà ìṣẹ̀ṣe àbí ohun tó ní ṣe pẹ̀lú ti ìbílẹ̀ nípa bí a ti ń yan ẹnìkan sí ipò. Ọ̀làkùtàn ọwọ́ àrọ̀ gómìnà Babájídé Sanwó-Olú ó yá láti tètè dá sí ọ̀rọ̀ yìí ní kíákíá, kó sì ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí adarí gómìnà ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí gómìnà ṣe sọ dìímọ̀ wípé àyẹ̀wò òun á ṣe ohun tí àwọn ará ìlú fẹ́, wọ́n ní kò tí ì ṣe dápá ibi tí àwọn fẹ́ o. Àwọn wá sọ dìímọ̀ sí iwájú wípé ṣe rí wípé gbogbo eléyìí àwọn ń sọ kó má bàa di ariwo lọ́jọ́ iwájú. Ìdílé Kòsọ́kọ́ wọn kì í ṣe pé wọ́n kéré nínú ayé, kí gómìnà tètè ṣe ohun tí ó tọ́ o láti yan ẹni yìí gẹ́gẹ́ bí ọlọ́jà ti ìlú Èkó, ẹni tí wọ́n dìbò yàn. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó ti rí kà láàárọ̀ òní.
Olùṣọ́àgùtàn àgbà ti ìjọ Ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì, iyùn Adéwálé Gíwá náà ló ti sọ di mímọ̀ lánàá òde yìí wípé àwọn olùṣọ́àgùtàn eléyìí tí wọ́n jẹ́ ẹlẹ́bọ nìkan náà ni wọn yóò máa rọ àwọn ọmọ ìjọ wọn láti lọ lo àwọn oògùn abẹ́nugọ̀gọ̀ láti fi ró ara wọn lágbára. Olùṣọ́àgùtàn Gíwá sọ eléyìí látàrí fọ́nrán kan eléyìí tó léde níbi tí olùṣọ́àgùtàn kan nípínlẹ̀ Èkó tó ti rọ àwọn ọmọ ìjọ rẹ̀ láti lọ dira pẹ̀lú oògùn abẹ́nugọ̀gọ̀ láti ṣe lòdì sí àwọn àgbésùmọ̀mí. Bákan náà, nígbà tí olùṣọ́àgùtàn Adéwálé ń bá àwọn ọmọ ìjọ rẹ̀ sọ̀rọ̀ nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Oǹdó, àlùfáà náà béèrè wípé ǹjẹ́ olùṣọ́àgùtàn náà tiẹ̀ mọ̀ wípé babaláwo eléyìí tó ń ṣètò oògùn abẹnugọ̀gọ̀ yìí náà ni yóò máa jẹ́ Ọlọ́run nípè lọ́jọ́ kan? Ó ní òun kò rò pé bóyá ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ òun ni olùṣọ́àgùtàn náà o. Ó ní tó bá wá bó bá yá, tó bá pẹ́, ó ní babaláwo ọ̀hún òun náà yóò jẹ́ Ọlọ́run nípè. Ó ní ṣùgbọ́n Ọlọ́run nìkan òun náà ni kò kí kú, kò kí ṣàkùnlẹ̀, kí ń di bàjẹ́. Ó ní àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ àti ẹṣin, ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé orúkọ Olúwa wọn kì yóò ṣe kíni, wọn kì yóò jogún òfo. Bákan náà, ó fẹsẹ̀ Bíbélì kan ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, ìyún ìwé Àwọn Ọba Kìíní orí 18. Ó ní wòlíì Báálì gbé náà lókè o, gbogbo èrò rẹ̀ kí iná lè jó ẹbọ. Ìtìjú bá wòlíì Báálì o, pẹ̀lú Ọlọ́run rẹ̀ iná kò jó ẹbọ. Wòlíì Èlíjà gbé náà lókè o, lẹ́sẹ̀kẹsẹ̀ níná balẹ̀ ẹbọ. Ìtìjú bá wòlíì Báálì o, pẹ̀lú Ọlọ́run rẹ̀ iná kò jó ẹbọ. Olùṣọ́àgùtàn náà tẹ̀síwájú, ó ní ìwé Jeremáyà orí 10 ẹsẹ̀ 8, òun náà ṣàpèjúwe àwọn ènìyàn eléyìí tó gbẹ́kẹ̀lé agbára ènìyàn gẹ́gẹ́ bí òmùgọ̀. Lákòótán, olùṣọ́àgùtàn náà tún wá tẹnumọ́ wípé àwọn olùṣọ́àgùtàn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ nìkan náà ni wọ́n yóò máa rọ àwọn ọmọ ìjọ wọn láti lọ dira pẹ̀lú oògùn abẹ́nugọ̀ngọ̀ láti tako àwọn agbésùmọ̀mí. Inú ìwé ìròyìn Daily Post láti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti yí òun padà, wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n rí mú ní ìpínlẹ̀ Kwara lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí náà ní o. Ìjọba ìpínlẹ̀ Kwara ni wọ́n ti tako àwọn fọ́nrán kan yìí tí wọ́n pín káàkiri lórí ẹ̀rọ ayélujára wípé wọ́n rí ọwọ́ tó àwọn agbésùmọ̀mí kan ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe gbogbo àwọn nǹkan wọ̀nyí pé wọ́n fẹ́ fi ṣì yín lọ́nà ní ìròyìn ẹlẹ́jẹ̀ sí ní pẹ̀lú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn fẹ́ fi àkókò yìí tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tí àwọn èèyàn ti ń rí lórí ẹ̀rọ ayélujára. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná òde yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòjútó fún ètò ìkànsí ara ẹni ní ìpínlẹ̀ náà, arábìnrin Bọ́lá Olú Kojú òun ni ó sọ eléyìí di mímọ̀ wípé lótìtọ́ àwọn náà rí wípé wọ́n ń gbé fọ́nrán kan káàkiri, ṣùgbọ́n àwọn fẹ́ fi yí àwọn ará ìlú wípé irọ́ tó jìnnà sí òtítọ́ ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, wípé wọn kò rí ọwọ́ tó ẹnikẹ́ni tó dàbí agbésùmọ̀mí ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, àti wípé wọ́n kàn ń tan ilé káàkiri ní láti gba ìpè fún ara wọn. Alábòjútó náà wá sọ dímọ̀ sí iwájú wípé ṣe rí àwọn ènìyàn tí wọ́n rí mú nínú fọ́nrán tí wọ́n gbé káàkiri, wọn mà kì í ṣe ìpínlẹ̀ Kwara ni wọ́n ti wá, àwọn tí wọ́n mú ní ìpínlẹ̀ Ẹdó ni o, àti wípé àwọn sì ń ṣe iṣẹ́ ìwádìí lórí gbogbo rẹ̀ lọ́wọ́lọ́wọ́ láti lè fún àwọn ará ìlú ní àwọn ibi tí ọ̀rọ̀ náà dé dúró, àti wípé ìjọba kankan, ìjọba ìpínlẹ̀ kò ní ẹ̀tọ́ láti ṣe ìrónilágbára fún ẹnikẹ́ni pẹ̀lú ìbọn AK-47 àbí èyíkéyìí tó lè jẹ́ èròjà ogun. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Kwara ṣe ti wá fi léde wípé ẹ wò ó, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín o, kékulé yín gbọ́ kó sọ fún toko, àwọn ò ní nǹkan kan ní ìpamọ́ o lórí àwọn tí wọ́n mú ní ìpínlẹ̀ Kwara tí wọ́n sọ pé wọ́n ń gbé káàkiri lórí ẹ̀rọ ayélujára. Ìpínlẹ̀ Kwara kọ́ o, ọ̀dọ̀ wa kọ́ ló ti ṣẹlẹ̀. Iṣẹ́ ìwádìí sì ń lọ, á sì fi tó gbogbo ẹ̀yin ará ìlú létí tí ó bá délẹ̀ tán. Ṣe lóòótọ́ ni pé wọ́n mú wọn àbí wọn kò mú wọn? Ẹ̀yin náà fẹ́ kà á, ẹ lọ sí inú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀rẹ́kà láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n tún fi apá kan dé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú PDP níbi tí wọ́n ti ṣe àlàyé ìdí tí wọ́n fi lọ ṣe àbẹ̀wò sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́. Ń gbé ẹ wò ó, a lọ sí ọ̀dọ̀ Ọbásanjọ́, àtìlẹ̀kùnmọ́rí ṣe ìpàdé nítòótọ́, ṣùgbọ́n a lọ bùnmú nínú omi ọgbọ́n rẹ̀ àti rírí èyí tó ti ní nínú ẹgbẹ́ òṣèlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé ó jáwọ́. Ìtura kì ẹni tí ń ṣe alága tuntun fún ẹgbẹ́ òṣèlú PDP, òun ló padà ṣe àlàyé yìí síta gbangba nígbà yìí tẹ̀sí ń wòye pé kí ló dé tá a ṣe ṣe àbẹ̀wò sí Ọbásanjọ́. Ìdí pàtàkì rèé o, a fẹ́ bùnmú nínú omi ọgbọ́n rẹ̀, a fẹ́ kọ́ ẹ̀kọ́ nínú ìrírí tó ti ní sẹ́yìn fún ìlọsíwájú àti fún ìṣèjọba adarí tuntun ní ẹgbẹ́ òṣèlú PDP. Òun náà nìyẹn o. Nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìrìkà lẹ́kùnrẹ́rẹ́. Láti ibẹ̀ náà là gbà lọ sí òkè lọ́hùn. Tá a bá lọ, tá a bá wá dé, àwa máa yànnàná àwọn ìròyìn yẹn, ẹ̀yin náà láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Tí mo pé níbi tá a wọ̀ yìí, àjọ máa ṣe kí ni, àjọ máa pẹ̀kẹ́lù ní kíákíá ni, àní fẹ́ pẹ́ lórí ẹ̀, nítorí pé kó lè yé ẹ̀yin ará lé, kẹ́yìn náà lè láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi tí wọ́n ti láǹfààní láti ṣe rí ìpàdé àwọn olórí olórí láti orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kankan nínú ẹgbẹ́ wọn tí wọ́n pè ní ẹgbẹ́ ìṣọ̀kan ti ilẹ̀ adúláwọ̀, ECOWAS. Níbẹ̀ ni wọ́n ti jọ sọ di mímọ̀ pé ẹ wo ọ̀rọ̀ ìdìtẹ̀gbà ìjọba tó fẹ́ máa di wípé ó fẹ́ máa wọ́pọ̀ ní apá ọ̀dọ̀ tiwa, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, ká sì gbógun ti àwọn nǹkan wọ̀nyí láti rí pé kò dabarú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé tá bá wò ní tòótọ́, ìwà ìdìtẹ̀gbà ìjọba yìí ó ti fẹ́ máa di wípé èdè kan tí àwọn èèyàn kan gbọ́ ní ìlú wọn nìyẹn. Ká tó ṣẹ́jú pẹ́, àwọn ọmọ ológun á ti bọ́ síbẹ̀, wọ́n á sì ti máa fẹ́ gbìyànjú láti gba ìjọba. Ó ti wáyé ní àwọn orílẹ̀-èdè kan, àwọn kan ó bá wọn lára mu, àwọn èèyàn kan kò sì bá wọn lára mu. Eléyìí ni wọ́n.
Mú kí àwọn àjọ ECOWAS tètè ṣe ìpàdé wípé kí la tún fẹ́ ṣe sí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ṣáà wà ní ìṣọ̀kan, ká dẹ̀ máa fi gbogbo ohun tá a bá ní gbógun ti irúfẹ́ ìwà yìí. Kí lẹ́yìn náà rí tí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti sọ di mímọ̀ wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má ṣe ṣiyèméjì olórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé òun mọ̀ wípé wọ́n lè máa ṣe iyèméjì pé àbí ká dìbò fún lẹ́sà ẹlẹ́ẹ̀kejì àbí ká má dìbò fún. Ó ní ẹ má wulẹ̀ ṣe iyèméjì. Ó ní pé pé kí ni ètò rere náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ní fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, alága ẹgbẹ́ náà yìí, Ọ̀jẹ̀lábí, ni wá ti ra àwọn orílẹ̀-èdè Nàìjíríà wípé ṣe rí ọwọ́ kò gbẹ́rù lórí o, ká fọwọ́ wẹwọ́ báyìí lọ́wọ́ dẹ̀ fi mọ́. Ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà, ó ní a ní ipa láti kó fún ìdàgbàsókè orílẹ̀-èdè.
Ẹ gbogbo ohun tí ẹ bá rí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ipa wo lẹ́yìn rí pé a ní láti kó nípa ti ìlọsíwájú orílẹ̀-èdè yìí? Èyí náà fi ti yín ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ síbi tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alábòjútó fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mutalubi Adébáyọ̀, òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wo àwọn aṣòfin yìí tí wọ́n gbé gbàjarè wípé wọ́n gba àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn, kí ni wọ́n nílò wọn fún? Wọn ò nílò ẹni tí ń ṣe àmúlò àwọn ọlọ́pàá láti máa kọ́ wọ́n rìn. Gẹ́gẹ́ bí Adébáyọ̀ ṣe ti bu ẹnu àtẹ́lù àwọn aṣòfin yìí tó sì fi apá kan ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní àwọn adájọ́ nìkan ni wọ́n lẹ́tọ̀ọ́ sí ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí iṣẹ́ tí àwọn gbé dání, wípé ó ṣe kí ni, ó jẹ́ ohun ẹlẹgẹ́ púpọ̀ púpọ̀. Ó wá ń sọ dìmọ̀ fáwọn aṣòfin pé tẹ́ bá fẹ́, ẹ lọ forúkọ sílẹ̀ lọ́dọ̀ àwọn iléeṣẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò aládàáni kí ẹ lọ gba àwọn ẹ̀ṣọ́ ààbò níbẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí ẹni yìí sọ ní àárọ̀ òní? Ṣé ó yẹ sí lẹ́nu àbí ó tún níbi tó yẹ kó sọ sí tí ò sọ débẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Àwọn ẹgbẹ́ àwùjọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Ohanaeze àti ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Arẹwà náà ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n nílò láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ó ti pẹ́ tó yẹ kí wọ́n ti jíròrò lórí ẹ̀ pé àbí ká ṣe àbí ká má ṣe ni, tó sì jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ni wọ́n ń lù pé kí wọ́n ṣe. Bẹ́ẹ̀ náà làwọn kan bọkàn jẹ́ pé òun tó máa ṣe é nìṣó ṣe pé jẹ́ pé àwọn gómìnà náà ni wọ́n kí ni wọ́n máa lò fáǹfààní ara tiwọn nìkan ni. Àwọn ẹgbẹ́ yìí ti wá sọ di mímọ̀ wípé ẹ má jẹ́ ká ti torí pé àwọn gómìnà tẹ̀ ń lóyìn kan wá ní àkọ́ má ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ o. Ó ní pé àwọn gómìnà, kódà tí wọ́n bá fẹ́ lo àwọn ẹlẹ́ṣọ́ ààbò ti iṣẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá, ó ní àwọn ẹlẹ́ṣọ́ ààbò mìíràn wà tó pé wọ́n lè lò láti fi dáàbò bo ara wọn. Ó ní pé ọgbà àwọn ìdojúkọ táwọn orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹgbẹ́ náà sọ pé ó ti ń pọ̀ jù, wípé ó tún wá rọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n rí dájú wípé wọ́n ṣe kíni, wípé wọ́n ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá ìpínlẹ̀ làwọn èèyàn kan rí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sí ohun táwọn kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Mọ̀ pé wọ́n ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ ó ti pẹ́. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Èkó níbi tí àwọn ẹgbẹ́ Yorùbá Ronú ti ń ké sí gómìnà Babájídé Sanwó-Olú wípé ó ti ń pẹ́ jù o, tó bá sì ti ń pẹ́ jù ó lè mú ariwo dání o. Ìgbésẹ̀ àti yan ẹni tí ń ṣe ọmọọba Abíọ́lá Kòsọ́kọ́ sí ipò ọlọ́jà ti ìlú Èkó, gẹ́gẹ́ bí wọ́n ṣe ti dìbò yan ẹni yìí, wọ́n ké sí gómìnà yìí láti ṣe gbogbo ẹ̀ ní kíákíá. Ó ti tó ọdún 4 báyìí tí wọ́n ti yan ẹni yìí tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ já ewé oyè lé lọ́wọ́. Kí ló ń fà á? Wọ́n ní àwọn furasí pé wọ́n ti ń ti ọwọ́ òṣèlú, wọ́n ti fẹ́ máa gbégbá bòmíràn, àwọn sì ní gba eléyìí láàyè ni wọ́n tún fi àkókò yìí ké sí gómìnà Babájídé Sanwó-Olú pé ó yá ní kíákíá o, ọdún tuntun ló wọ́ fẹ́ wọlé dé yìí, ẹ bá wa yan Kòsọ́kọ́. Ẹ má gbàgbé pé Kòsọ́kọ́ ìdílé yìí kì í ṣe kékeré, wọn kò kéré nínú ayé. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó fa ariwo, ẹ ṣe ohun tó yẹ kẹ́ ṣe ní pápápá. Ẹ jẹ́ ká wò bóyá gómìnà Babájídé Sanwó-Olú yóò gbọ́ sí àwọn ẹni yìí lẹ́nu àbí wọ́n tún ṣe àlàyé òmíràn fún wọn. Ẹ wo gbogbo tẹ́ bá rí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Olùṣọ́-àgùntàn ìjọ kan ní orílẹ̀-èdè Nàìjíríà wá ń bì náà ló sọ di mímọ̀ wípé iṣẹ́ bí àwọn olùṣọ́-àgùntàn ilé tí wọ́n bá ra àwọn ọmọ ìjọ wọn wípé kán lọ dira pẹ̀lú àwọn oògùn abẹ́nú gọ̀ǹgọ̀, wípé ẹlẹ́bọ ni wọ́n o. Ó ní pé tó pé kí ni, ó ní pé kán rántí wípé babaláwo ilé tó ń ṣògùn abẹ́nú gọ̀ǹgọ̀ yìí yóò náà yóò ṣe kí ni, yóò papòdà lọ́jọ́ kan. Ó ní Ọlọ́run ọba nìkan ni ọba tí kì í kú, tí kì í ṣàtìkìsì kì í di ìbàjẹ́. Ó ní pé kí ló dé tí wọ́n ṣe fi gbàgbọ́ wọn sí ọ̀dọ̀ Ọlọ́run? Ó ní pé ó wá ti wá sọ, ó ní gbogbo àwọn olùṣọ́-àgùntàn yìí ilé tí wọ́n bá ra àwọn ọmọ ìjọ wọn wípé kán lọ dira pẹ̀lú àwọn oògùn abẹ́nú gọ̀ǹgọ̀, wípé ẹlẹ́bọ ni wọ́n.
Ẹ jẹ́ kí sáré lọ sí ìpínlẹ̀ Kwara níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti ṣe kí ni, ó ti ń dàbí pé ó fẹ́ jọra wọn látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé wọ́n rí àwọn agbésùmọ̀mí kan mú ní ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Kwara ti wá jáde wípé kì í ṣọ̀dọ̀ àwọn, wọn ò rí ẹnikẹ́ni mú ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wọ́n fẹ́ fi ṣì í lọ́nà ní o. Ìròyìn ẹlẹ́jẹ̀ sì ní gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ lásìkò yìí. Kí lẹ rí sí? Ṣé òótọ́ ni ẹ̀yin ti Kwara àbí irọ́ ni? Ẹ̀hẹ̀hẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Ọbásanjọ́ níbi tí wọ́n ti ń sọ dímọ̀ pé ìdí tí wọ́n ṣe ṣe àbẹ̀wò sí Ọbásanjọ́ nítorí ìṣọ̀kan àti kí láti bu omi, láti bù mú nínú omi ọgbọ́n rẹ̀ ní àwọn adarí tuntun nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n padà sọ eléyìí síta. Kí lẹ rí sí gbogbo àwọn ìròyìn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu òun fa òfun òun ni kò jẹ́ níbí làwọn ìmọ̀ fún ti àárọ̀ òní. Ó yá, já máa lọlé wa.
Bọ́kàn bá ròkò tó bá rọ̀ṣà, ó di dandan kó mórí lébùté o. A ò ní jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wà nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà, etí tẹ̀ fi ń gbọ́ wa, etí náà kò ní di láṣẹ Èdùà. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ má wà gbàgbé láti darapọ̀ mọ́ lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn eré ìdárayá ó ń bọ̀. Òdú ní mímì kì í ṣe àìmọ̀fólókò. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sí abala tàpẹ́ni láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Wọ́n ní wọ́n ti ń gbórí wọlé o lẹ́yọ kọ̀ọ̀kan síbi ìpàgọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ọ̀rọ̀ dédò yìí. Wọ́n ní àwọn bíi Adémọ́lá Lookman, Sẹ̀mí Àjàyí, Bright Osayi Samuel àti àwọn akẹgbẹ́ wọn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ni wọ́n ti ń wọlé sí ìlú Cairo lórílẹ̀-èdè Egypt ṣáájú àti ní ìpalẹ̀mọ́ ìdíje AFCON tí yóò máa gbìnà yá ní ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ má gbàgbé pé ní ọ̀la ni wọn yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt ní ìlú Cairo, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Wọ́n ní gbogbo wọn ni wọ́n ti ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan. Bákan náà, eléyìí lágbèmí lọ sọ́dọ̀ Francis Uzoho, ẹni tí ó ti ń fi èròǹgbà rẹ̀ hàn wípé inú òun dùn ó, ayọ̀ òun kó láti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé ó ti pẹ́ tí wọ́n ti yọ ọwọ́ kí là ń kó agbábọ́ọ̀lù yìí kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ṣùgbọ́n lásìkò yìí, pípadàbọ̀ rẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ló ya ọ̀pọ̀ àwọn ènìyàn lẹ́nu. Òun fúnra lára rẹ̀ ló sì ti wá sọ dímọ̀ pé òun dúpẹ́ o wípé wọ́n tún fún òun láǹfààní láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, àti pé ó ti ní àwọn nǹkan lóríṣiríṣi tí òun ti kíni tí òun ti míìsì gẹ́gẹ́ bí àṣà àwọn eléyìnbó nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Francis Uzoho, aṣọ́lé tó padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, òun ni ó ń sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé Mohamed Salah, òun ni ó ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sílẹ̀ lọ sí ibi ìdíje AFCON. Ó ti lọ ń gbáradì fún ikọ̀ orílẹ̀-èdè rẹ̀ láti rí pé àwọn náà ṣe dáadáa níbi ìdíje AFCON tí yóò máa gbìyànjú ní ọ̀sẹ̀ tí a wà yẹn. Má gbàgbé wípé Mohamed Salah ní ọjọ́ iwájú rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sì ń ṣe ségesège látàrí àwọn kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ sí nígbà kan. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ti fún láǹfààní láti lọ kojú àwọn orílẹ̀-èdè tí ó fẹ́ kojú lórúkọ orílẹ̀-èdè rẹ̀ Egypt, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ pé Mohamed Salah ó ti lọ fún ìdíje AFCON lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Osimhen, ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ń finá mọ́ Victor Osimhen látàrí wípé wọ́n ní ó ṣeéṣe kí wọ́n máa fi òfin dè é fún ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Victor Osimhen ni àwọn èèyàn kan ń bu ẹnu àtẹ́lù wípé nítorí ó fẹ́ lọ kópa níbi ìdíje AFCON, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó wá dá ọ̀rọ̀ sílẹ̀ wípé ó ti mọ̀ wípé òun ò ní kópa fún wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn, ó ṣàṣe bó ṣe wù wọ́n. Bẹ́ẹ̀ wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti fòfin dè é fún ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Wọ́n ní tó bá tún jẹ̀bi ẹ̀sùn yìí, Nǹkan ṣeéṣe kó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ni kò ní láǹfààní láti kópa níbẹ̀ rẹ̀ ní ibẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀. Ẹ má gbàgbé, Victor Osimhen òun náà ló ti ń tẹ̀síwájú lọ sí ọ̀dọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ lórílẹ̀ Egypt, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ ọ́ dímọ̀ pé kò ní kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí yóò máa wáyé lọ́la kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ náà yóò ṣe rí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, níbi tí èèyàn kan ti ń sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe Florian Wirtz wípé ìpinnu tí kò dá ló ṣe yẹn o láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ má gbàgbé pé owó rọ̀gùrọ̀gù ni wọ́n fẹ́ ra agbábọ́ọ̀lù yìí láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Àtìgbà tó dẹ̀ tí wá dé báyìí, kò ṣe dáadáa tó bí wọ́n ṣe fẹ́ jẹ́ kó ṣe dáadáa sí níbi ìdíje English Premier League àtàwọn ìdíje mìíràn tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ti kópa níbẹ̀. Eléyìí ni wọ́n jẹ́ kí wọ́n máa sọ ọ̀rọ̀ sí lọ́tún lọ́sì. Ẹni tó ti wá fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Didi Hamann, ló ti gbàgbọ́ wípé ẹ wo agbábọ́ọ̀lù yìí, ìpinnu tí kò dá ló ṣe láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ó yá, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ti àwọn Chelsea, níbi tí wọ́n ti ń sọ dímọ̀ pé Thiago Silva òun náà máa fẹ́ di akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, PSG, ọmọ orílẹ̀-èdè Brazil, ẹni ọdún 41, ni ó ti ń sọ di mímọ̀ pé ẹ wò, tóun bá parí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, tóun bá fi ẹ̀yìn tì, òun máa nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Níbí láòrò mọ̀ fún ti àárọ̀ ní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lábala tá a pè ní láti orí pápá BGI TV. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹni tẹ́fẹ́ wá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ ní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.